Advice tí mo fẹ́ fún yín, ẹ sà, tẹ bá wo nǹkan yìí tó fi lè máa bug yín to this extent, àwa mọ bí ẹ ṣe mú wa, á dẹ̀ lè máa wò kẹ́ máa wà bọ́dà àgbà. Ẹ kàn pàṣẹ fáwa, ẹ lówó, ẹ léèyàn, ẹ tún ní agbára, ẹ jẹ́ ká lu agbára yín, sà.
Yes, sir.
I'm listening.
Mi ò mind tẹ́ bá jẹ́ ká mú Chief Bello kó lọ́nà. Nǹkan tí mo ń try láti sọ.
No. Bello is my very good friend.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ tó dágbádá bolẹ̀?
Ó mọ̀ pé àwọn olóṣèlú, ìjà wà, ìjà ò sí, always guide.
Irọ́ lẹ̀ ń pa, nítorí tẹ bá jíwó, agbádá yẹn á cover dáadáa. Ah, Balo, kí ló dé ò jẹ gbogbo?
Ó ti jẹ kan.
Má sọ pé òun kò wá òkè.
Ó ti jẹ kan rẹ.
Kíní yìí ọ̀hún orí ni.
Ó ti jẹ kan rẹ mi. Àwọn tó ń sinmi rẹ o.
Àwọn ìdílé ẹ̀ nìyẹn.
Ṣàlàáfíà lẹ́wà yìí. Àwọn ọmọ yìí wọ́n tọ́ ṣéèkì sí mi lákékeré.
Àgàgà ilé.
Àwọn yìí, ẹ pẹ̀lẹ́, ẹ ṣoríire.
Ṣáà wá ní sọ bá ṣe máa pínwó ni.
Bá a mú 50% tèmi, 50-50 náà ní bá ti jọ sọ.
Balo, kí ló dé tó ń sọ̀rọ̀ báyìí? A ṣe máa ṣe 50-50. Mi ò sọ fún ẹ pé mo lọ yá àwọn owó kan tá a fi parí iṣẹ́ yẹn.
Ṣé 10% ló wá? Ṣé 10% ló máa yọ fowó tó yá? Ẹ bí lò ṣé 10 ọ̀dà mo ti gbọ́. Bá a mú 40 yẹn.
Ó yẹ kí n yọ jù bẹ́ẹ̀ lọ.
Bá a mú transfer 40 yẹn, mo ti kú fún mi dání. Ọ̀yá ọ̀yá ọ̀yá.
Ṣé orí ibi táwa yìí ni ti máa transfer wọ?
Lẹ́sẹ̀kẹsẹ̀.
Lẹ́sẹ̀kẹsẹ̀ bíi ti báwo?
Mo retí o.
Ṣé ó ti wọlé?
Kò í wọlé.
Ó ò tí ì rí. Ó wá